A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wala yasidu salimina illa asara. Lẹ́yìn tá a ti kí Ọlọ́run àti ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àwọn tí wọ́n júwe Ọlọ́run fún wa náà ni àwọn àlùfáà wa. Bàbá mi àgbà alágbàjẹ àgbà wòlíì Ọlọ́run. Bàbá àgbà lámọ́nú àgbà àgbà tájìlì àdábì tájìlì mọ́mìnì. Bàbá mi àgbà Sheikh Alhaji Abdulrahman Mákindé Àdìsá olówó ọlọ́mọdọ̀rọ̀ àfáà mi rú láéláé. Ìbùkún Ọlọ́run àtìlẹ́yìn Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fáfáà mi. Ọlá insha Allah la quwwata illa billah. Mo kí gbogbo tọmọdé tàgbà àtọkùnrin àtobìnrin àtọ́lé àti àlejò tá a nífẹ̀ẹ́ òdodo, tá a dẹ̀ ń gbódodo, tá a ṣe tá a ti tẹ̀lé òdodo. Ẹ jọ̀ọ́ ẹ bá mi sí à prógámù yìí kọ́dọ́dọ̀ àfáà lẹ́gbàá. Àfáà lẹ́gbàá, I see your message. Ẹ bá mi sí àrẹ kọ́dọ́dọ̀ ajígini. Ẹ bá mi sí àrẹ kọ́dọ́dọ̀ bàbá mi àgbà Sheikh Alhaj Muhammadu Taofik Akéwùgbà Gold ọmọ Akéwùgbẹ̀rú. Happy Sunday. Ẹ bá mi sí àrẹ. Àní mo ní mo standi ọ̀rọ̀ ẹ̀ tá a wà lórí ẹ̀ yìí, mo standi lórí ẹ̀ fún Fásakí. Mo stand, I stand wẹ́wẹ́ lórí ọ̀rọ̀ tá a wà ń bẹ̀ yìí. Àbá wa lẹ́gbàá ọ̀rọ̀ yóò kan lẹ́gbàá, àmọ́ mo rí mẹ́sẹ̀gì yẹn lẹ́gbàá sọ yìí pé mi ì kéwú. Ó ní kí wọ́n wo tí mo bá ń ka Àlùkùránì. Àbá lẹ́gbàá bóòdì kí wọ́n jẹ́ kí wọ́n wá ṣe competition fẹ́mi àti ẹ lórí ọ̀rọ̀ Àlùkùránì, lórí ọ̀rọ̀ ọmọ wàá mọ̀ yìí pé bí wọ́n bá sọ pé ẹranko ń wọ kẹyìn pa kì í ṣègbè tiẹ̀. Ẹjọ́ kí ni kéwù yẹn kẹ́ jọ yín lójú sí? Kéwù tẹ́ ẹ ké tẹ́ lè dánú ilé yín tó, kéwù tẹ́ ẹ ké tádùúgbò yín ó tó, kéwù tẹ́ ẹ ké tágbó ilé yín dàrú, kéwù tẹ́ ẹ ké tìlú òsinmi, ṣé kéwù yìí rẹ ni? Àfààní tá àlámú falẹ́sà lè má rí uyù ládùú àlìmọ́ lẹ́gbàá tààlàm falẹ́sà lè má rí uyù yù ládùú àlìmọ́ falẹ́sà àhù ìlìmí kàmọ́ wájà ìlú. Tààlàm àyà mi àbúrò ní sẹ́ mo ti rí mẹ́sẹ̀jì yín náà. Ẹ ṣe kí ẹ jẹ́ kí n sẹ́ndì nọ́mbà mi kẹ́ àìmí ní WhatsApp mà. Ìyá àlùbáríkà ìyá mi Deborah àbúrò ní sẹ́yìn màá sẹ́ndì nọ́mbà mi nísìn inshallah 08033823347. Àbá àlẹ́gbàá sọmọdé wá gbèsè ọ̀rọ̀ rẹ. Mo ní lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí àti Muyideen, kò sẹ́ni kankan tó bá bóde tó jáde sọ̀rọ̀ lórí ẹ̀ àfi ẹni tó bá sọ òdodo. Ẹni tí ó bá ti sọ òdodo tó rí ọ jẹ́ máa reply rẹ̀, wàláhì rọ̀bùlẹ̀ káàbà máa dẹ́ ẹ ló ń padà. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin Àgbàlá Gabriel àti Muyideen kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ṣèbá àfáà ni wá, ṣèbá ní mùsùlùmí ni wá, ṣé ìsìláàmù wa kọ́ wa lábòsí ni? Ṣé ìsìláàmù wa kọ́ wa ní sítì ni? Ṣé ìsìláàmù wa kọ́ wa nírọ́ ni? Ṣé ìsìláàmù wa kọ́ wa níyẹ̀jẹ̀ ni? Ṣé ìsìláàmù wa sọ ni a máa fojú olóore gúngi ni? Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lọ́dà Muyideen àti Àgbàlá Gabriel pọ̀. Ọ̀rọ̀ kọ̀ǹdíṣàn tí Àgbàlá Gabriel rí Muyideen, ọ̀rọ̀ àánú lọ́dà àwọn méjèèjì pọ̀. Àánú Muyideen sí Àgbàlá Gabriel lọ́jọ́ tó rí tí ìbá sẹni tọ́lọ̀ ránṣẹ́ pin l'Àgbàlá Gabriel. Ọjọ́ tí Àgbàlá Gabriel rí Muyideen, ṣé bẹ́ẹ̀ gbọ́ ọ̀rọ̀ tó kọ́kọ́ jáde lẹ́nu Muyideen ni? Amókùn ẹrù ẹwọ́ ọlọ́kẹ̀lẹ̀ ń wọ ẹ̀wò sàlẹ̀. Muyideen sọ fún Àgbàlá Gabriel jọ́nà yìí pé ah, mo lè ta yín, ó lóun lè ta Àgbàlá Gabriel. Ṣé nígbà tí wàá múra kó n fẹ́ ta yìí, ṣé ẹ̀rọ pàwọ́ kan ọmọ wòran ni? Báyìí bá ya ìkàtẹ́ ìyá alábòsí, àwọn ò lè yaka. Gbogbo ayé ò lè sùn kó dojú kọ bìkan náà. Ọ̀rọ̀ tí bẹ́lẹ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn àbá ẹlẹ́gbàá bọ́ọ̀dù wá gbèsè ọ̀rọ̀ ẹ̀. Mo rí láfẹ̀ẹ́ tó ṣe bówe bá ju òwe ẹni bẹ́yìn ọba lè dá èròjà ní bóńtọ̀n. Sùmùràtìlì mọ́mìnì dẹ̀ ní mí wàláì àfẹnitọ́ bá jí ọmọ àlè sùmùràtìlì mọ́mìnì ní ẹ̀rú ogún ọmọ bá a máa ń kọ́ lórí pé òní láwa ní kì í sọ̀lẹ̀, òní láwa ní kì í sọ̀lẹ̀, bó bá dìjà kábọ̀ láwa ní kánàrà wa, òní láwa ní kì í sọ̀lẹ̀, òní láwa ní kì í sọ̀lẹ̀, bó bá dìjà kábọ̀ láwa ní kánàrà wa. Ìmọ̀wó ni máa wèrè tẹ́ ń gbé kiri lẹ́gbàá kéwò ni kéwò òfò tẹ́ ń palẹ̀ tó ń pàtàkì gan. Ìṣètẹ́ ní kéwò pọ̀ tẹ́lẹ̀ mọ kéwò tẹ́lẹ̀ nímọ̀ ìní ìlú òsinmi, àdúgbò òsinmi, agboolé òsinmi, kéwò ni kéwò wèrè tẹ́ kẹ́gẹ́. Alájà Fọláṣadé, ìyá wa kẹ́ kọ́mẹ́ǹtì bí yóò tó bí ìjẹta, omi dẹ̀fẹ́ máa bọ́ lójú mi. Ìyá yìí ní bí mùsùlùmí ṣe ń ṣe àwọn ọ̀tá ẹ̀sìn ṣe ń ṣe pẹ̀lú Àgbàlá Gabriel yìí, ó dẹ̀fẹ́ máa mú àwọn regret pàwọn jẹ́ Islam. Kéwò ni kéwò tẹ́ tẹ́ ń tẹ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀, tẹ́ ń sábòsí. Ìwọ lẹ́gbẹ̀ẹ́ lẹ́mi òkèwú, jẹ́ kí wọ́n yìí fáìtì mi àti ẹ̀ síta. Lẹ́gbàá, jẹ́ kí wọ́n ìfáìtì èmi àti ẹ̀ síta, kájọ wá fi gagbága nípa ọ̀rọ̀ kéwú. Èmi ìwọ̀n tí mo ké tó ní àlùbáríkà tí wọ́n fi bùn mí ní Maka, ọmọ yìí àti mo ti ṣe ájì ni láti 2005. Èmi yẹn ni wọ́n ráfúráfú olóòórùn yìí, ọwọ́ àbọ̀dé sí i pé àfààyè òkèwú. Ẹ̀wọ̀n tí bá ń pe kéwú náà, kéwú wo ni kéwú wèrè tá ń pè àti náwó àti sọ́ọ́dún tẹ́ fi ń dayé rú. Ṣé wọ́n fi náwó kírun ni? Wọ́n fi sọ́ọ́dún kírun ni? Ìwọ̀n kéwú tí mo mọ̀ tó pẹ́ mi, wọ́n bùn mí ní Maka ní 2005. Mo ní Kìrìsìtẹ́nì ló bùn mí Maka. I repeat again, 2008, Mr. Bush gallant tí mo ń fẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin rìn ká wọ́n tó bùn mí pẹ̀lú wọn bá kéwú tí mo kéyìí látara àlùbáríkà tí bẹ́ẹ̀ lẹ́gbàá lọ́jọ́kọ̀ọ́ lẹ́gbàá ọ̀dẹ̀ wàá sọ̀rọ̀, àmọ́ ìka ìtanú ti bẹ lára ẹni o. Ó ní ó ti wò náà pé Muyideen ọ̀rọ̀ tí ń sọ fún ajígini kọ́mọ̀jẹ́ pé yóò parọ́ fún ọ níṣẹ́ tí gbogbo tó wá sọ fún ọ tó dirọ́ yìí, ẹni tẹ́lẹ̀ wẹ̀ sí Islam sẹ́nu ìṣètò dénú Islam sẹ́yìn náà lẹ́kọ̀ọ́ nírọ́ àbẹ́ tí ń gbé bọ̀ tẹ́lẹ̀ iṣẹ́ tẹ́lẹ̀ ẹsẹ̀ lára rẹ̀ sọ́yọ́. Àlẹ́ àríntọ̀ yébù yàgàrú jùlọ bá tu ábítọ̀ yíbi ilẹ̀ tó bá da nírúgbìn rí ọ́ da, ilẹ̀ tí ó bá da irúgbìn tí ó bá jáde bẹ́ẹ̀ náà ò lè da. Lẹ́gbàá máa gbọ́ àfọ̀ní tá a lámú falẹ́ sàlìmọ́rì yóò ládùn àlímọ̀, ó ní ẹ lọ kẹ́kọ̀ọ́, kò sẹ́ni kankan tí wọ́n bí ní àfa, ó ń kálukú lọ lé kéwù ni. Èyí tá a dẹ̀ fẹ́ bùkátà jù ní mọ̀ tí ń bẹ lára rẹ ni pé sí màá rẹ lálùbáríkà bí ọ̀ lálùbáríkà, sáyé bọ́ tẹ́wọ́gbà àbáyé ọ̀tẹ́wọ́gbà, sáyé tẹ́wọ́gbà ìmọ̀ rí àbí ọ̀tẹ́wọ́gbà. Àfààní falẹ́sà àáwòlẹ̀ ìlímì kámá huwa jahilun. Àfààní náà ní ẹni tí wọ́n bá ń pè láàfà kò yẹ kó máa ṣe bí aláìmọ̀kan. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfà yìí ẹ̀ ń pàfọ́ọ̀mù bí aláìmọ̀kan ni. Ìlara lẹ fi ń sọ̀rọ̀, ìlara lẹ fi ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ṣé bí gbogbo yín mọ ìpìlẹ̀ ọ̀rọ̀ sẹ́sìn lọ pa wọ́n pọ̀ láti bẹ̀rẹ̀ ni. Ṣé bí àánú Muyideen ló ṣe Àgbàlá Gabriel. Ẹ̀yin tá a ní Àgbàlá Gabriel ó fi Muyideen rówó. Ṣé mọ́tò tó gùn tágbàlá Gabriel gùn dọ́dọ̀ Muyideen, ṣé Muyideen lọ́ra fún ni? Mọ́tò tágbàlá Gabriel fi gbé wá sí ṣọ́ọ̀ṣì, ṣé Muyideen lọ́ra?
Inú ilé tẹ́gbàlá ti jáde, ṣé Muyideen lọ kọ́ fún un? Ilẹ̀ tẹ́gbàlá Gabriel rà kalẹ̀, ṣégbà tó mọ Muyideen ṣe ló tó ra lẹ̀? Ìwọ lẹ́gbàá wa pé ókè lẹ́gbàá, alhamdulilayi. Ẹni tí mo dẹ̀ wá láìkì dáadáa ni lẹ́gbàá gan tẹ́lẹ̀ o, kì í dẹ́ sábòsí tẹ́lẹ̀ o, wàláì àfa lẹ́gbàá ìsábòsí tẹ́lẹ̀. Kódà àwọn ọ̀rọ̀ tí ọba ká àfa lẹ́gbàá lẹ́gbàá ìdásí tẹ́lẹ̀, àmọ́ wọ́n ti fẹ́ kó mọ́ rógà. Ó kí àfa lẹ́gbàá wá bòde kọ́ wá kílé ọ̀rọ̀ yìí. Nígbà tí ọmọ kéwù yín tẹ́ wẹ̀ sí Islam, àdèmúlá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pa tó lékún nù mùsùlùmí, àmọ́ ẹ má kó dọ̀tí sínú Islam, ẹ má kó ìdọ̀tí síbẹ̀. Muyideen ní kọ́kọ́ ní deliverance. Ṣe bí after àgbà tó dọ́dọ̀ yín, ẹni ajé ní interview rẹ̀ tó ń parọ́ mọ́ bàbá Kọ́lá Olóòtú wípé wọ́n ń gbowó lọ́wọ́ Àgbàlá Gabriel, tí bàbá yìí fi bóde tí gbogbo gbèsè ayé wọn ṣépè. Ṣebí lẹ́yìn ìgbà tó dọ́dọ̀ yín lẹ́yìn interview rẹ̀ tó ń sọ pé wọ́n mímíkì fọ́ìsì òun ni àfa àlẹ́gbàá. Ṣebí gbọ́ dọ́dọ̀ yẹn after tẹ wẹ̀ sí Islam, ilẹ̀ interview rẹ̀ tó ní wọ́n mímíkì fọ́ìsì òun ni. Ojú ẹsẹ̀ òun náà ló tún bóde, ó lóòótọ́ ló ń bẹ̀rẹ̀ 5 million nítorí gbọ́ pé bàbá wa Kọ́lá Olóòtú ní ẹni tó bá mẹni tó ní nọ́mbà, ẹni tó bá mẹni tó làkáǹtì, àwọn máa fún ní ₦1 million. Ṣé Ìsìlámù tẹ tì sí nìyẹn? Ṣé mùsùlùmí gidi ni màá wà bí wèrè bẹ́yẹn? Àbá àlẹ́gbà àbánibólèwí àníbi olóhùn fi sí ọ̀dà. Ṣebí àbá àlẹ́gbà gẹ́gẹ́ sọ pé òun sọ fún wọn pé gbogbo tí wọ́n bá ṣe fún kan ṣe silent. Interview tí wọ́n ń ṣe ṣe ń tà fi rán Ìsìlámù nu. Àbá àlẹ́gbà ẹ lọ bá mi wo Quran Suratu Hujurat àyà 12, Suratu Hujurat àyà 12, bàdà basimala. A'udhu billahi mina shaitani rajimi, bisimilahi arahmani rahim. Ya ayyuhalladhina amanu ijtanibu kasiran mina zanni inna ba'da zanni ismun wala tajasasu wala yagtabu ba'dakum ba'da yuhibbu ahadukum an yakulu lama akhiri maitan fakarihtumuhu wataqullaha inna Allaha tawwabur rahim. Abálẹ́gbà Kùránì Suratu Hujurat àyà 12, gbogbo wa lájọ́ mọ́. Kùránì gẹ́ni yá ayọ́ alladhina amanu ijtanibu kasira mina sọ́ni. Ẹ má máa dábàá bú, ẹ jìnnà sí máa dábàá burúkú síra yín. Torí pé nínú bá dà sọ́ni ìsìmù, gbogbo ẹ̀dá tí bá ń dábàá tí ọ̀dà sọ́mọlá kejì rẹ̀, ó ń tọ̀ ti dẹ lẹ́sẹ̀. Olówó tó wá ní wàhálà àtàjà sásù, ẹ má wá kọ̀rọ̀ ara yín. Gbogbo mùsùlùmí tí bá ń wá kọ̀rọ̀ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, fa innahu káfírù, kèfèrí ni. What is the meaning of interview? Muyideen on behalf Àgbàlá Gabriel, interview náà lẹ́sẹ̀ yìí tẹ́ ẹ lulẹ̀ yìí, abẹ́ ẹ lulẹ̀, ẹ lulẹ̀ náà. Interview yẹn lẹ́sẹ̀ tẹ́ ẹ lulẹ̀ yìí. Torí náà bá lẹ́gbàá, ìwọ̀n tí mo mọ̀ nínú kéwú, mo dúpẹ́ pé àlùbáríkà mú dundundun. Ibi tí mo bá ti dúró lẹ́gbàá, wàláhì wọn òbí ọ̀dà tó bẹ̀ láti dúró mẹ́. Ibi tí mo bá ti dúró látàrí ìmọ̀ mi tí mo dẹ̀ ń pàfọ́ọ̀mù bẹ̀, tó bá parọ́ wá sí wọ́n béèrè pé ta ní sọ̀rọ̀ wáyàwáyà bíi ráìsì tí ẹ dà fẹ́ di èyí. Ọ̀rọ̀ tí ojú bẹ́ẹ̀ yẹn lọ. Àbá àjígini, àbá àjígini. Kọ́ kí n sọ̀rọ̀ lórí Rọ́bìsì tí Ajígini sọ sí bàbá wa Sheikh Muhammadu Taofik Akéwùgbàgòdì ọmọ Akéwùgbẹ̀rú kò yẹ ń sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, torí mo ti rìlíìsì fídíò kan, but kọ́mẹ́ǹtì àwọn fáǹsì Ajígini ló jẹ́ ń jáde padà lórí ẹ̀. Gbogbo tí ń bẹ lábẹ́ sẹ́mẹ̀ yìí ní bàbá wa Sheikh Muhammadu Taofik Akéwùgbàgòdì ọmọ Akéwùgbẹ̀rú ni wọ́n fi ju Ajígini lọ. Tá a bá tún wá déwájú Ọlọ́run ẹ̀sẹ̀gbẹ́ ẹ̀. Ajígini tí bàbá wa Akéwùgbàgòdì bá tún déwájú Ọlọ́run ẹ̀sẹ̀gbẹ́ ẹ̀. Ìsìlámù tá a gbé dání, ṣé Ìsìlámù ní ká má ṣàpẹ́lẹ́ àgbàlagbà ni? Ṣé Ìsìlámù ní ká má bọ̀wọ̀ àgbà ni? Ẹ̀sìn Ìsìlámù lẹ̀sìn tẹríba. Àwọn bàbá tí wọ́n jẹ́ ìpìlẹ̀ Islam kí wọ́n tí wọ́n kí ò tó nǹkan, àmọ́ wọ́n ṣàpọ́nlé ara wọn ju táńdà lẹ̀ lọ. Ìmọ̀ yìí ara ẹni yìí ńlọ́sọ ọmọ ìyá Ọ̀ṣun ọ̀ṣọ́dẹ́lẹ́yà. Ìmọ̀ yìí ara ẹni yìí ọ̀ṣọ́ babaláwo, àìmọye babaláwo dàáfà, àìmọye babaláwo mi dọ̀kọ̀ ẹlẹ́yà, pásítọ̀ mi di àfà, ó di mùsùlùmí. Àfà ní nà tàwádùá mí ìsọ́ọ̀lì mùtẹ́kì fábí erítẹ́kì yù ìlànà àlì yẹrìtẹ́kì. Kí ló dé táyé yẹn láìkí àbòsí náà? Ìnà tàwádùá ìtẹríba mí ìsọ́ọ̀lì mùtẹ́kì. Tẹ́ ẹ bá fẹ́ mẹ́ńtọ́ bẹ̀rù Ọlọ́run, gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tí ò lè sàpọ́nlé èèyàn, tí máa ríra rẹ̀ bí ìgbà kó nìkan ló ń ga jù, ẹ gbà pé kì í ṣe olùbẹ̀rù Ọlọ́run, ọ̀tá Ọlọ́run ni. Iná tàwádùn amídẹ́kì sọ́ọ̀lì mùtẹ́kì, ìtẹríba ká máa ṣàpọ́nlé èèyàn inú ìsì àti ìwà àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run ni. Àfáwa ní fàbí ìrìtẹ̀kì yú ìlàlí màálì yẹrìtẹ́kì, látara àtẹrúba Olúwa ni a sì fi bẹ́ẹ̀ a máa gbé gbogbo ẹni tó ń gẹ́rò pé òun ò ní wà nípò gíga, yóò dẹ̀dẹ̀ ní gíga. Ó ju ẹnu Ajígini lọ, uncountable times, ó ju ẹnu Ajígini lọ láti sọ fún bàbá wa kí ó gba góòlù pé wọ́n sọ rubbish, pé wọ́n ní Muyideen ní ṣe mùsùlùmí, ṣé mùsùlùmí ni Muyideen ni? Dùúlù ní Islam ẹni ń bẹ lára Muyideen ni, Muyideen ni wọnú Islam ni, so ti practice ẹ̀ ni. Ajígini wa ní ẹni tó ti kí jímà mẹ́ta lẹ́yìn òun, ṣèbí láàrin ìgbà tó kí jímà lẹ́yìn ẹ̀ ẹni ń parọ́ pé wọ́n mèmí kí òun láàrin ìgbà tí ń tẹ̀lé yín, iná ló tún lọ sí human rights tó tún lọ jẹ́wọ́ wípé ló ń béèrè 5 million. Ṣé nígbà tí ń kírun jímà lẹ́yìn rẹ̀, ṣé wọ́n ló fi ṣe eléyìí rán? Àbí ń ti ń bẹ lára rẹ̀ tẹ́lẹ̀? Ń ti ń bẹ lára rẹ̀ tó yẹ tó ṣe ká lè bá gbádùn Ìsìláàmù lára rẹ̀, ẹ tó ń fún ní support. Sẹ́yìn ló bí àrífín láti máa rí bàbá wa Sheikh Taofik Akéwùgbà Gold fín ẹgbẹ́ ń bígbó. Ṣé tọ́jú orí ló fi kú wà àti bàbá wa Akéwùgbà Gold jọ wà nù sẹ́ẹ̀tì ni? Ọwọ́ anìkọ́dẹ̀ ò lè tọrọ apology. Ṣé bàbá yẹn ń béèrè apology lọ́wọ́ ẹ̀? Who are you? Kí lẹ fẹ́ sọ Ìsìláàmù gan dànù? Ṣé nítorí pé àwọn àfa kò sí ìwé ẹ̀rí kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àfa mi ọmọ ìpè kọ́bra lòun? Ajígini lẹ́gbẹ̀ẹ́ bàbá wa Akéwùgbà Gold, kọ́bra ni ẹ, you are a cobra, you are not officer. Ọlọ́pàá tó bá jẹ́ kọ́bra, òun gẹ́gẹ́ èèpo ń gbọ́dọ̀ ṣe mọ́ wọn torí pé kò tí ì láṣẹ kẹ̀kẹ́ lápá. Kí lẹ fẹ́ fi lélẹ̀ fáwọn ọmọ kéwú láàrin ayé torí pọ̀ wà ní Central Mosque? Ká pé ọlá sí ọlá ló pè ń gùn ọ ni lẹ́gbẹ̀ẹ́ bàbá wa Sheikh Taofik Akéwùgbà Gold. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, èèyàn lọ́sọ̀pọ̀ ọmọ ni àbí bí bóòdì lọ́sọ̀pọ̀ bóòdì ìmọ̀ lọ́wọ́ àṣẹṣe ìmọ̀ Ajígini ìmọ̀ lọ́fẹ́ sọpọ̀ ọmọ lẹ́gbẹ̀ẹ́ Akéwùgbà Gold ọmọ Akéwùgbẹ̀rú. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí bàbá yóò fi rán mi, but kí lẹ fẹ́ sọ ẹ̀sìn Islam dà? Gbogbo àwọn ẹ̀sìn tó kù, Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ẹ̀ ń sọ wá dọ̀tá ara wa lẹ́yìn tí Islam ò sì kọ́ wa. Èyí tí Islam kọ́ wa ní pé ẹ pèyàn sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run pẹ̀lú ọgbẹ́, pẹ̀lú sùúrù, pẹ̀lú ìfẹ́. Àwọn kan wá pé Ajígini is the one. Tó bá jẹ́ one, Ajígini kò lè halẹ̀ níwájú tèmi. Ká má ti sọ bàbá wa Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú. Fábí ìrìtẹ̀kì yìí ìlànà àlè ìrìtẹ̀kì pẹ̀lú tẹríba ilẹ̀ yóò fi débi gíga náà. Sọ fún mi náà, ṣé kò wá bold ìwà Ajígini kó o máa rò pé o fẹ́ máa fi ẹnu ẹ yàkàyàkà bàbá Akéwùgbà Gold kò sí yìí kankan tó lè fún ọ tó kọjá àbùkù tó ń gbà yìí náà. Èmi Mùdírù Ajígini, who are you? Ṣẹ̀ríà Islam ṣe ló dá mọ̀kàn àgbàlagbà lẹ́ni àbí ìdájọ́ Kùránì, ìdájọ́ ti kíni? Abáni nà lìfàkìyà wúwà lìfàkìyà bí fíìlì yìí láyé sá lìfàkìyà bínú tí kì í wà mọ́kọ́lì láyé sá lìfàkìyà bínú tí kì í wà mọ́kọ́lì. Fàkàsà rọ̀ iṣu wúwà rọ̀ iṣu bí olùkì láyé sá rọ̀ iṣu bí káwọ́lì wàrìjàlì láyé sá rọ̀ iṣu bí káwọ́lì wàrìjàlì. Wákàtá gẹ̀ẹ́nìyù wúwà lìgẹ̀ẹ́nìyù bíyàlìrí láyé sá lìgẹ̀ẹ́nìyù bímúlíkì wàbímọ́lì láyé sá lìgẹ̀ẹ́nìyù bímúlíkì wàbímọ́lì. Ó yẹ kẹ́ ẹ̀mẹ́ pé sùn láti lè mọ́mìnì àwa máa pọ́nlé gbogbo àwọn àgbàlagbà, gbogbo àfa ayé pátá làfa àti wa, gbogbo àfa ayé pátá làfa wa. Bàbá wa Akéwùgbà Gold wọn ò kéré nú ayé. Bàbá ṣe Tọ̀fíìkì Akéwùgbà Gold ọmọ Akéwùgbẹ̀rú Ajígini má sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ dáadáa bẹ́ẹ̀ yẹn mọ́. Tó a bá ń wíru ẹ̀ bẹ́ẹ̀ yẹn gẹ́, Olúwagẹ́ lè já ráǹkì ẹ níwájú rẹ̀, tí ráǹkì ẹ máa já wájú Ọlọ́run, tí ráǹkì ẹ máa já wájú Ọlọ́run gẹ́gẹ́. Kí la wá gbé kí la jù? Ọ̀rọ̀ tí bàbá wa Akéwùgbà Gold sọ, bàbá yóò bu ẹnì kankan, wọn lálẹ́ ẹnì kankan, wọ́n tún yìn ín ni. Tí bàbá Akéwùgbà Gold gẹ́gẹ́ bá wa bu yín, tí wọ́n lálẹ́ yín, wọ́n èso lè bu àgbà. Ẹgbẹ́ ajáńjọ́ lajá ń jù. Wọ́n ní ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn àfáà wọ́n ní ìyá wa tó sẹ́ndì owó sọ́dọ̀ àfáà wa Fọlọ́nṣọ́, wọ́n ní wọ́n fẹ́ ṣàánú Muyideen ni. Wọ́n ní àfáà Fọlọ́nṣọ́ náà wọ́n fẹ́ ràn lọ́wọ́, àmọ́ kèédí sọ ti di mùsùlùmí ni. Kí ló tẹ̀yìn ọ̀gbàgbé gbogbo tó rí lọ́dọ̀ Kìrìsìtẹ́nì tẹ́ fi ń sọ pé ẹ̀tọ́ rẹ̀ sọ yẹ kẹ́ ẹ gbà pé Muyideen lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ Kìrìsìtẹ́nì? Ṣé bẹ́ẹ̀ ni Kìrìsìtẹ́nì sọmọ ìyá yín? Ẹ̀tọ́ wo ló yẹ kí yóò ní lọ́dọ̀ ẹ̀ tí sọmọ ìyá ẹ̀? Ẹ̀tọ́ wo ló yẹ kí ẹ rò pé nìkan ọba yín gbà lọ́dọ̀ Àgbàlá Gabriel fún Muyideen? Ẹ̀tọ́ wo? Ilé tí Àgbàlá Gabriel gẹ́ kówé rẹ̀ lé Muyideen lọ, ó yẹ kẹ́ ẹ ní kí Muyideen ọlọ́sùn ní kókó wọn fẹ́ ni kẹ́ẹ̀dẹ̀ ṣèwé. Àbá Ajígini gbọ́, innal fakiya, ẹ jẹ́ ṣe sùúrù, ẹ jẹ́ ṣàpọ́nlé àwọn àgbà wa nú ẹ̀sìn, ẹ jẹ́ ṣàpọ́nlé àwọn àgbà wa nú ẹ̀sìn. Ọmọdé tó pẹ̀pà lẹ́yìn àgbà, ọmọlẹ́yìn rẹ̀ náà pa lẹ́yìn tiẹ̀. Orí mi má jẹ́ ń fàgbà ṣeré, kọ́mọ tí ò tó mi kọ́mọ lọ sẹ̀sán. Ó di ìrún ọdún mélòó tá a ti kí ti ń gùn à, àwẹ̀ ọdún mélòó la ti gbà, ọba tí ò ṣe gbè níjà lọ́lọ́run. Irúgbẹ̀rẹ̀ lẹ́ẹ̀kẹ́ mi yìí, ṣé gbogbo àfáà tí ọba ti wá nírúgbọ̀n ta ló sọ fún yín pé wọ́n wọ̀ ná? Ọkọ̀ ẹlẹ́yà ni mí, mo ti ń jí ọkọ̀ ẹlẹ́yà láti 1998.
1998 ni mo ti ń jí ọkọ̀ ẹlẹ́à dísìn kọ́nà mọ́ ilé ẹlẹ́à kò nù lé mi. Ẹjọ́ sáàfà ṣé mùsùlùmí tí ọba ti wá jọkọ̀ ẹlẹ́à ṣé yóò jìyà ni, ṣé yóò wọ náà ni? Iṣẹ́ olóore tá a lè ṣe táàbí wà lìjẹ́ náà pọ̀. Ṣé gbogbo àfáà ní ń wé láwà níní? Ẹni tí bá wí ó ní ẹ̀bùn tọ́lọ́wọ́ fún sáàfà tí ọba ti wá wé láwà ní só ti dọ̀tọ̀ Ọlọ́run ni? Àfáà tí ṣòkòtò rí ọba ti wá sún òkè só ti dẹni iná ni? Ẹ ṣe sùúrù náà. Àfáà ní nàlìfàkì àn ó wà lìfàkì òbífìlì kátó lè mọ̀ ọ́ láàfà, kátó lè pọ̀ gbà pé ọ gbàgbọ́ yí ẹ̀sìn, àfi ká rí iṣẹ́ rẹ tí ń bẹ lọ́wọ́ ẹ o. Inna lìfàkìyà wúwa lìfàkì òbífìlì kátó lè pè pé àfà ni ọ. Ó dìgbà tá a bá rí i pé ọmọ àti gbọ́ ọmọ bá a ṣe báyẹn ṣe, ọkọjá láàrin Kìrìsìtẹ́nì ọdẹ perfect, ọkọjá láàrin òun oníṣẹ̀ṣe ọdẹ perfect, ọdẹ rí iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run orí jẹ́ tó orí iṣẹ́ rẹ̀ ṣe lára wọn. Ní sí òwà mọ̀sùn bẹnu àlùkùrìyá ni. Àbánílé sàlìfàkíhù bìnnítìkì wà mọ̀kọ́lì àlẹ́ pè ọ́ láàfáà tó gbàgbọ́ yé nítorí pé ohùn rẹ̀ dùn. No, tábà ti rí ìṣe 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 ọmọlúwàbí lára rẹ torí pé ohùn rẹ̀ dùn, torí pé ọmọ kéwú is nothing. Ní sàlìfàkíhù bìnnítìkì wà mọ̀kọ́lì kí ẹ láàfáà lòun wàhálà ṣẹlẹ̀ ẹnu ilé yìí ò lè dá parí. Ọ̀rọ̀ pa mùsùlùmí àti Kìrìsìtẹ́nì pọ̀, ọmọ bó ṣe yẹjú ẹ̀. Ọwọ́ pọ́mọ ìyá rẹ lẹ́nìkan, sọ́tà rẹ lẹ́nìkejì. Ọwọ́ lẹ́nìkan ọmọ ìyá rẹ, wọ́n ní ọwọ́ ṣàtúnṣe, ọwọ́ bẹ̀rẹ̀ àbòsí, ọlẹ́nìkan ọmọ ìyá ẹ. Kọ́dà tó bá jẹ́ pé tíyà kẹ́lẹ́ bàbá kẹ́lẹ́ jọ bí lọ́ba jẹ̀bi, sọ́dà rẹ̀ nǹkan sọ right. Á pàdé níwájú ọlọ́jọ́ kan. Àlùkò Olúwa ni wàá ní àkóbẹ́ náà kóbi láàkì. Olúwa ní ẹ dájọ́ láàrin ara yín pẹ̀lú òdodo. Kọ̀ọ̀lá kì í ṣe páàrin mùsùlùmí nìkan ló pè. Àbá tó ní wákàsá rọ̀ Yéṣù, ó wà rọ̀ Yéṣù bí kúlùkì yìí. Ká tó lè gbà pé ìmáàmù ni ọ́, ká tó lè gbà pé pásítọ̀ ni ọ́, ká tó lè gbà ọ́ ní kábíyèsí ọba inú ìlú, ká tó lè gbà ọ́ ní olórí ìjọ. Àbá ní wákàsá rọ̀ Yéṣù, ó wà rọ̀ Yéṣù bí kúlùkì yìí. Gbogbo ẹni tí ó bá jí adarí ìjọ yóò níwà gidi. Ẹ fẹ́ máa pèsè ń bẹ́ fún wa ni. Ẹ mẹ́jẹ mùsùlùmí tí ń bẹ lọ́dọ̀ Àgbàlá Gabriel ni. Àfa àlẹ́gbà ní àwọn tẹ́bí ń pa tó ti bọ́ wọn yó, àkó tẹ́bí ń pa wọn tí wọ́n lọ jẹun lọ́dọ̀ rẹ̀ wọ́n yó. Wọ́n lọ́wọ́ fẹ́mi náà lásìkò kí máa kí àwọn èèyàn. Àìmọye àwọn tó tọ́jú tó kú, àkó ọjọ́ kú wọn lótó. Wọn ìbá ti kú ṣáájú kó tó kú. Sẹ́yìn ọmọ pé owó a máa pààyàn ni, àìrítọ́jú a máa pààyàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ́yìn wò pé ó kú, Àgbàlá Gabriel wà ní ẹ̀tọ́ jẹ́mi ògùn. Ọ wà ní ẹ̀tọ́ jẹ́ Kẹ́mi rí ogún. Ọba àdìwà kẹsàn ọ̀rọ̀ Yéṣù, ẹni ọba pẹ̀lẹ́ ẹ̀ lórí, ó wà rọ̀ Yéṣù bí olókì. Ká tó gbà pé aṣáájú gidi ni ọ́, ó dìgbà tí àwọn ọmọlẹ́yìn rẹ bá ń ròyìn rẹ pé wà rẹ dáa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìtòlúwa fi ròyìn Muhammad, mo sọ fún yín ti pẹ́ o, àjọka ni o. Wọ́n fi ìrun ròyìn ànábì o, ẹni tí ó bá dẹ̀ kírun ó jìyà Ọlọ́run bí o. Wọ́n fi àwẹ̀ ròyìn ànábì o sallallahu alayhi wa sallam, ẹni tí ó bá gbàwẹ̀ yóò ní kéèsì o. Wọ́n fi sàkáròyìn ànábì o. Kí lọ́lọ́run fi ròyìn ó sálá Muhammad sallallahu alayhi wa sallam? Olúwa ní ìrì ànábì, wa innaka la'ala khuluqin asim, wa innaka la'ala khuluqin asim. Olúwa ní ìwà ànábì, ìwà rẹ̀ dáa pọ̀. Kí ló ti wà sọnù láàrin wa? Àwa ń ṣàbòsí. Láwùtí tàbẹ́ náà sàmà wà ní àdìmújìtà yìí dà Fi sórí bá ti má ìgẹ́ra rísíkì làmútẹ́jìdì. Bẹ́ẹ̀ bá gbé ẹdí ẹgùn nígbàgbà, ntí ó yè ní òye. Bá a bá ṣàbòsí, ntọ́nà lájẹ lájẹ. Bá a ṣàbòsí, ntọ́nà lájẹ lájẹ. Tá a bá ń ṣètẹ̀jẹ, ntọ́nà ládà ládà. Ètò wọn bá kọ́mọ́ wà nípa gidi dà. Ẹ jẹ́ aṣọ dàrẹ́ẹ̀tì. Ntọ́nà bá kọ́mọ́ wọ́n tu ọ lọ. Ntí ọba dẹ̀ kọ́mọ́ wà nípa gidi dà. Àbáni lẹ́sẹ̀ rọ̀yìísù bìkọ́mí wàrìjàlì àlẹ́ tí pè ọ́ lórí ìjọ torí pẹ́rù pọ̀ ní ìjọ rẹ, àwọn èèyàn pọ̀ lẹ́yìn ẹ, àwọn akọni, torí páwọn ọlọ́pàá ń tẹ̀lé ọ kiri, àwọn sọ́jà ń tẹ̀lé ọ kiri, ìyẹn ọ̀ṣọ́ di aṣáájú gidi. Sáwọn tí wọ́n wà pẹ̀lú rẹ, sẹ́nu wọn dùn, ṣé wà rẹ ìṣe rẹ tẹ́ wọn lọ́rùn. Ọwọ́ tó ní wákàsá gẹ̀ẹ́ni yù wàlì gẹ̀ẹ́ni yù bíyàní lẹ́yìn sálì gẹ̀ẹ́ni yù bímúlíkì wàbímọ́ọ̀lì lẹ́yìn sálì gẹ̀ẹ́ni yù bímúlíkì wàbímọ́ọ̀lì. Ó ní bẹ́ẹ̀ náà ni ìwọ olówó, ìwọ tọ́lọ̀ ń kí àti ìlè pè ọ́ lólówó, ká tó lè pè ọ́ lólówó bíálì àwọn ẹbí rẹ, àwọn tí ó wà lẹ́fàrúmẹ́ǹtì rẹ, àwọn tí ó wà lágbègbè rẹ, àwọn ọ̀rẹ́ tẹ́ ẹjọ́ kàwé tí kádàrá Ọlọ́run mú wọn lẹ̀, àwọn tẹ́ ẹjọ́ kásẹ́ tí kádàrá Ọlọ́run mú wọn lẹ̀, àwọn tẹ́ ẹjọ́ jọmọ ẹlẹ́ tí kádàrá Ọlọ́run mú wọn lẹ̀, àwọn tẹ́ ẹjọ́ jọmọ ìlú tí kádàrá Ọlọ́run mú wọn lẹ̀, àwọn tó mọ̀ rí tó rí póríire wọn ò tó tiẹ̀, ṣé wọ́n jèrè níbi àsìkí tó ní? Ṣé wọ́n jèrè níbi àsìkí tó ní? Láìsàlìgà ní ìyù bìmúlìkì wọ́n bí màálì àti ilẹ̀kùn ọlọ́lọ́wọ́ torí ipò ọlọ́lá, torí ipò olówó kò nítumọ̀. Ó dìgbà táwọn èèyàn bá tó benefit inú ọlá tó ní. Àkéwògbà góòlù wòlíì Ọlọ́run kọlọ́run bá wà sọ ṣéwú tó fi kí àkàndá ni ẹ má ṣe yájú sí. Akéwùgbà góòlù wòlíì Ọlọ́run ṣéwú tó fi kí tọ́lọ́run yọ́nú sí. Àkàndá ni ẹ má ṣe yájú sí. Akéwùgbà góòlù wòlíì Ọlọ́run ṣéwú Taofiki tọ́lọ́run yọ́nú sí. Àkàndá ni ẹ má ṣe yájú sí. Àbáwá jígini, àbáwá jígini, àwọn alápọ̀nra wa lé. Ìjọ sùmùràtìlì mọ́mí ní bẹ. Sùmùrà ọ̀gbọ́dọ̀ sọ pé Amadi ọ̀jẹ̀ nǹkan. Amadi ọ̀gbọ́dọ̀ sọ pé Nẹ́sífàtì ọ̀jẹ̀ nǹkan. Nẹ́sífàtì ọ̀gbọ́dọ̀ sọ pé Kọ̀ríbù ọ̀jẹ̀ nǹkan. Kọ̀ríbù ọ̀gbọ́dọ̀ sọ pé Alùsùnà ọ̀jẹ̀ nǹkan. Alùsùnà ọ̀gbọ́dọ̀ sọ pé Amadi ọ̀jẹ̀ nǹkan. Nawarudin, Ansarudin, ẹjọ ṣé gbogbo wọn wà lójú kan náà ni? Ṣèbálò Kùránì náà lájọ dìmú? Ṣèbí Kùránì lájọ dìmú? Ọ̀nà kẹ́kọ̀ọ́ lọ wọ àlìjẹ́nà, ṣé wọ́n ní ọ̀nà kan lágbàdá àlìjẹ́nà ni? Ṣé yàrá kan níbẹ̀ lálìjẹ́nà ni? Ẹjọ ẹjá lọ bẹ̀rù àpọ́nlé. Bẹ́ẹ̀ nìkan bá dúró láàrin ayé tí ń tàbùkù àwọn tí wọ́n fi gbogbo nǹkan jù lọ. Dìdìrì ká kọ́mẹ́ǹtì oníṣọ́jú orí déwájú ọlọ́mọ ní dìdìrì ní ọ̀ni. Ṣé wọ́n ń ra ọjọ́ orí lọ́jà ni? Wọ́n ń rà lọ́jà. Ẹni Ọlọ́run nífẹ̀ẹ́ ní fúnlóyè àgbà. Ẹni Ọlọ́run bá nífẹ̀ẹ́ ní òfúnlóyè àgbà. Ẹlòmíì ọmọ kékeré lọ́lọ́run ti pè lágbà, á pa àgbà rẹ̀ lé. Ẹni Ọlọ́run bá wá dà lágbà lọ́jọ́ orí. Ṣé wọ́n tó fi kàkẹ́ ọgbà gold lọ́jọ́ orí, Ọlọ́run dà wọ́n lágbà. Nínú ipò nídìí ìmọ̀, Ọlọ́run dà wọ́n lágbà. Inú àsìkì àgbà ni wọ́n. Inú dúkìá àgbà ni wọ́n. Nínú kámọ́ èèyàn dì í mọ̀ àgbà ni wọ́n. Nínú kámọ́ káàkiri nípa tẹ̀sí àgbà ni wọ́n. Àwọn tó wà ní chairman gbogbo tíjà dáwà Ọ̀yọ́ State àtọ̀sùn State. Àwọn ní chairman. Àbá àjẹgì ni bí yẹn ìwú àbáyọ ni gẹlẹtẹ rẹ ó yẹ ọba nílẹ̀rù. Bí nǹkan kan ọba ti ẹ̀ka ilé ẹni pé àṣẹ Taofik Akéwùgbà gold, gold ti ń bẹnu ọkọ̀ wọn gan.
Ọyọ tó ọmọ akéwùgbẹ̀rú. Ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Muyideen ti wọnú mùsùlùmí kèédí mùsùlùmí. Ẹ̀kọ́ ní ẹ̀sìn ìmọ̀. Èèyàn kí ó túbà lẹ́yìn, èèyàn kí jímọ̀ lẹ́yìn, èèyàn ò tí ì nítumọ̀. Kè nítumọ̀. Ẹ jẹ́ kó mọ pàtàkì tí ń jẹ́ Islam. Ẹ̀yin náà ẹ má dẹ̀ practice rubbish sójú ẹ̀. Àwọn alùsùnà pọ̀ tí wọ́n gbọ́ àgbọ́yé ẹ̀sìn. Àwọn alùsùnà pọ̀ tí wọ́n dẹ̀ jí akin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alùsùnà gidi wọ́n mọ̀ pé ìtẹ̀sẹ̀ rubbish ní wóróworó ni. Wọ́n mọ̀ pé ìtẹ̀jọ́ social media wóróworó ni. Èèyàn mélòó la rí tọ́já sí? Lẹ́gbàá gẹ́gẹ́ mi mọ̀ ń tọ́ rọ̀lù. Ọlọ́lọ́mọrú oorun ọ̀ràn àrà tó sùn tó tají tí ń dá sí tí ọ̀kan. Àwọn tó yọ chẹ́ẹ̀kì lábẹ́ aṣọ, ẹgbọ́n tí lẹ́gbàá náà sọ nú ọ̀rọ̀ rẹ̀ pé òun sọ fún wa pé tàfíù tí wọ́n sí ọ̀dà, ìwọ tó ọmọ yìí pé tí wọ́n sí ọ̀dà, where you side him, kí ló tó ń side wọn? Kí la fẹ́ gbà ń bi àbòsí? Mo dẹ̀ sọ fún yín pé lórí ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel tá à ń fà yìí o, wàláì tàláì súnmọ́bí láìlẹ̀ ní láìláìlá, mo stand fún Àgbàlá Gabriel. Mo tún wá ń fi ọba tó lẹ̀mí mi búra, tí mo bá fi ojú kan Àgbàlá Gabriel ní rírí ojú báyìí rí, kọ́nà mọ́ gba ìbádà mi, kọ́nà mọ́ gba ẹ̀sìn mi, kọ́nà mọ́ gba ájì mi, kọ́ mọ́ gba àwẹ̀ mi. Tí n bá fojú rí rí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wàá lè sọ mo lè padà fojú kan lọ́la o, mo lè rí lálẹ́ òní o, lẹ́yìn pé mo ń wọ láìfù ẹ̀. Ṣé tá a bá débi ọ̀rọ̀ ẹ̀sìn, ṣé bá ní kìrìsìtẹ́nì dájú mùsùlùmí lọ ni? Èyí tí màá sọ náà ni pé ìsìláàmù ló dájú kìrìsìtẹ́nì ti lọ. Àwọn kìrìsìtẹ́nì náà sọ pé kìrìsìtẹ́nì ló dájú mùsùlùmí lọ. Ó dìrìn àjò àlàyé nu, ìyẹn ọ̀dẹ̀ sọ àdọ̀tà kò pẹ́ ajá. Mi ìrírí báyìí, àmọ́ àgbèsè rẹ̀ à ń wọ lọ́nláyìn. Àìmọye ọmọ mùsùlùmí ti ń lọ ṣọ́ọ̀ṣì ẹ̀. Àwọn Islam àjọkù káwé pé kí ni solution, kí la fẹ́ ṣe sí ìyà tí ń jẹ àwọn ọmọ mùsùlùmí? Báwo la tẹ́gùn ó ṣe fẹ́ sí wọn? Báwo la rọ́ ṣe dé ọ̀pọ̀lọpọ̀ nkálukú? Àìmọye ìmáàmù tí ń bẹ́ mọ́sáàsì tí ń kírun ásámú tí ọ̀rẹ́ nìkan fún ní abọ́ gàrí. Àwọn tí ń jẹ́jẹ́ mọ́ mọ́sáàsì wọ́n á tún máa fìtìmáìsì ẹ̀. Bàbá ìmáàmù sáà ní wá kí ásámú fún wa. Àwọn dẹ̀ mu tíì, wọ́n jẹ ráìsì, wọ́n dín ẹyin, wọ́n mú kọ, wọ́n jàmọ̀ láàṣù, wọ́n àbẹ̀rẹ̀ tí màmú jẹ. Ṣé bí Islam ó ṣe máa lọ nìyẹn ni? Èmi nú ètò ìgbésí ayé mi o, ẹnì kò ní máa ga kí n máa wá bí ó ṣe ṣubú o. Ìbá àmọ́ jẹ lẹ́sìn mi. Ọ̀rọ̀ ọ̀la ọ̀tọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀. Ọba tó ní wá gẹ́gẹ́ kò fi àlà sí ọ̀rọ̀ ìbùkún. Òjò tí ń rọ̀ fún mùsùlùmí, ní rọ̀ fún kìrìsìtẹ́nì, ní rọ̀ fún oníṣẹ̀ṣe, òòrùn kan náà ní rọ̀ fún wa. Ilẹ̀ jọ ń sú bá wa ní, ilẹ̀ jọ ń mọ́ bá wa ní. Kí ni tiwa tá a máa criticize nípa àánú? I'm not a God, you are not a God. Olódùmarè ó kì í bọnú ara wọn ni. Ní Nàìjíríà nísìnyí, àwa wà ní after 4. Àwọn kan aago 12 ọ̀sán wọn sẹ́ lù ní. 12 ọ̀sán ṣẹ̀ṣẹ̀ lù. 6 hour difference. Àwọn kan 2 hours difference. Àwọn kan 8 hours difference. Ṣèbá bẹ́ẹ̀ sẹ́mọ̀ náà ní gbogbo wa wà. Ẹ jẹ́ lọ bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ lọ jókòó ká lọ ronú pàtàkì Ọlọ́run. Ọlọ́run máa tóbi ju gbogbo ọ̀ràn àrà tẹ̀ ń wò yẹn lọ. Tá a bá jọ wà nínú àwẹ̀, àkó táwa bá sọ pé àti bírèkì pa sínú, àwọn kan sì ń gbàwẹ̀ lọ́wọ́. Àwọn kan ń gbàwẹ̀ lọ́wọ́. Àkó táwa náà bá là ń jẹ sàárì, àwọn wà nú àwẹ̀. Àkó táwa bá wà nú àwẹ̀, àwọn sínú. Ọlọ́run à ó kábíyèsí Ọlọ́run, títóbi fọ́lọ́run.
Kábíyèsí Ọlọ́run, títóbi fọlọ́run, ọba tó láyé pẹ̀lú ọ̀run. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, títóbi fọlọ́run. Kábíyèsí Ọlọ́run, títóbi fọlọ́run, ọba tó láyé pẹ̀lú ọ̀run. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, ọba tí ò ṣe gbè níjà, ọba tó kí ọ̀sán bọnú òru, ó kí òru bọnú ọ̀sán, ó kí àárọ̀, ó kí bọnú ìrọ̀lẹ́. Olúwa kì bọ́ra wọn ni. Kí lè àdájókòó ká ronú nípa Ọlọ́run sí? Olúwa gẹ́gẹ́ sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam nínú Àlùkùránì tó yé yín tó yé mi. Olúwa ní èrè Ànábì sallallahu alaihi innaka la tahdi man ahbabta walakinna Allah yahdi man yasha. Èrè Ànábì wọ́n ò lè fagídí fọ̀nà mọ́ ẹni tó bá wù ọ́. Ẹni tẹ́mi Ọlọ́ba fẹ́ fi sójú ọ̀nà ní fi sójú ọ̀nà. Àyà yẹn ti tó kó kálukú wo jẹ́ kórìí wọn pé. Àyà yẹn ti tó kó kálukú jẹ́ kórìí wọn pé. Ká má fa wàhálà nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Mo free láti pìrìsẹ́ǹtì ẹ̀sìn mi bó ṣe yé mi. Kí n dẹ̀ gbé kalẹ̀ lọ́nà tó tọ́ lọ́nà tó yẹ. Ní ìṣètà ń ṣe prógámì yìí, tọ́pọ̀lọpọ̀ àfáà mi ní mò ń wí wóróworó. Wàláì tàláì súnmọ́bí láìlẹ̀dí láìláì láwà ọmọ mùsùlùmí tọ́jà pé tí ọ̀tẹ́ lọ́rùn ló bá pàdé ní Islam tó sákúò ó ti tó bíi márùn-ún tọ́lọ̀ ti kádà ẹgbẹ́ kí wọ́n padà sínú Islam nígbà tí wọ́n ń gbọ́ dáwà tá à ń ṣe jáde lẹ́nu. Ó ti tó márùn-ún 5 táàdẹ̀jọ fojú kanra lọ́nláì wọ́n dẹ̀ private church mi á dẹ̀wẹ̀ wọn sí Islam. Ọyá ìwọ àfa kan ládùúgbò yín, ìmáàmù àdúgbò yín, ọyá máa lọ kírun lẹ́yìn ẹ̀ tí wọ́n dẹ̀ ti padà sínú Islam. Alìsílámù dínú salam, Ìsìlámù ìsẹ̀sìn ọ̀dájú. Ọmọ tẹ́ ẹlẹ́wẹ̀ sínú Islam títún wí wòròwòrò kiri, tí ń parọ́, tí ń ṣèké, tí ń bojú yín jẹ́. Ṣé wọ́n ní ká fi ìgbẹ́ fọ́tọ̀ nínú Islam ni? Ṣé wọ́n ní ká fi ìgbẹ́ ká fi fọ ìtọ̀ nínú Islam ni? Ó tún dé human rights, ó tún sọ pé Kọ́lé Olóòtú ti gba 5 million. First note tá a gbọ́ wọ́n ní wọ́n send ẹ̀ ni. Òun ló lò ní ìdẹ̀gbẹ́jẹ́ bá ti send ẹ̀ kò sọ̀rọ̀ mọ́. Mr. Kehinde Àgbàlá Gabriel wọ́n tún bí léèrè, ó ní no, ó ní ẹtì ẹ̀ kọ́kọ́ send owó náà, òun lòun ó padà bọ́ sí social media. Mr. Kehinde Àgbàlá Gabriel tún bí léèrè pé Mr. Kehinde tún bí léèrè pé ìwọ Muyideen, ọ̀rọ̀ ọ̀pọ̀ ní Àgbàlá Gabriel fẹ́yàwó rẹ̀ kọ̀, ó ní àfihàn lẹ̀, ó ní wọ́n ṣàtúnṣe social media 5 million, òun fẹ́ gba sọ́ọ̀bù wọn rajà. Ó dẹ̀ déwájú ẹ̀yìn àfa rẹ̀, ó ní wọ́n mímíkì fọ́ìsì òun ni. Ẹni báyìí gẹ́ gbọ́ pé ó padà jẹ́wọ́, ààrẹ nìkankan bóde nínú yìí kẹ́ ẹ wá tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ayé. Ìkẹ́kẹ́ nínú ẹ̀yìn àfa rẹ̀ ẹ̀ bóde sáàmì pa ẹ ti sin Ọlọ́run lára Àgbàlá Gabriel ni. Ọlọ́run ní dà wá láàmú. Muyideen di mùsùlùmí oríire ní fún wa, kọ́lọ́hún ṣe ní rọrùn fún, kọ́lọ́hún ṣe rọrùn fún àwa náà, kọ́lọ́hún mọ́ lé wa dànù, kọ́fí Ìsìlámù rọ̀ wá lọ́rùn. Ẹjẹ́ àpèjọkò kọ́ máa kéwú, kọ́ máa ṣe kíni, kọ́ máa kéwú, kọ́ dà fún àgbà, kó ṣe wà nímọ̀. Bọ́dún àfa àjígini lọ́ba ti kéwú, kó ṣe wà nímọ̀ kí gbogbo ayé ọgbọ́n. Bọ́jẹ́ kódùn àfa àfọlọ́sọ lọ́ba ti kéwú, kó ṣe wà nímọ̀ kí gbogbo ayé gbọ́. Kẹ́ẹ̀dẹ̀ wá sẹ́tímẹ́ǹtì lábẹ́ aṣọ.
Sẹ́tímẹ́ǹtì lábẹ́ aṣọ. Kẹ́ ẹ wá sẹ́tímẹ́ǹtì lábẹ́ aṣọ. Ẹ wá ń wígbá mágbọ̀n. Ẹ wá torí Muyideen, àwọn àgbà fáńdí ẹ̀sìn, àwọn tí ẹ jagun ẹ̀sìn kọ́ba tó ni wọ́n tó pè wọ́n nìkan. A máa ta rọ́bìṣì wọn, a máa borí bọ́wájú múmbàrí, a máa yàkàyàkà wọn. Torí náà Ọlọ́run ní dá wa láàmú. Àbá wa jígini, ẹ lọ kọ̀rẹ́ẹ̀tì ara yín o. Bàbá ṣètò fíkì akéwàgbà gold, igi mú jìnnà orí o. Ṣé ẹ ti gbọ́? Igi mú jìnnà orí o. Igi mú jìnnà orí o. Igi mú jìnnà orí. Wàláì. Bíi sẹ́mọ̀ sílẹ̀ ni o. Ṣé ẹ gbọ́? Dẹ́ẹ̀dẹ̀ mìíràn wo. Ẹ jẹ́ á ṣàpọ́nlé àwọn àgbà wa nú ẹ̀sìn. Ẹ jẹ́ á ṣe àpọ́nlé àwọn. Even ẹni tí ò kéwú tí ì sáàfà tó bá jí àgbà nínú Islam, a gbọ́dọ̀ bọ̀wọ̀ àgbà yẹn mọ́lá, yóò lè rí inú ìjọ inú ẹ̀sìn tó ń wá ìpín ẹ̀sìn alápọ̀nlé ni. Sálámù aleykum warahmatulahi ta'ala wa barakatu.